Yorùbá wuyi. Me say no to one Nigerian. The country of kidnappers, Fulani herdsmen, bandits, tribalism, godfatherism, nepotism. Say no to one Nigerian. I stand with Yoruba nation. I said no going back. I said no staying back. No going back. Yoruba nation. Where we stand, whilst we stand. Tídí bá ti bàjẹ́ tó nídìí ló máa dà wá. Ibi tẹ́ bá wà dé adẹ̀ tí fẹ́ padà.
Dàbí ẹlẹ́dàá mi bá sùn lọ́rùn 20 million lọ ní lọ wá wá. Níbo la ti fẹ́ rí 20 million? Yé, ẹlẹ́dàá mi bá sùn lọ́rùn o. Yé, wọn náà máa pa lọ́la tí wọ́n bá ti rí 20 million délẹ̀. Wọn náà máa pa lọ́la o. Yé.
Yorùbá ronú o. Bámúbámú ni mo yó, wọ́n kọrin bámúbámú ni mo yó. Wọ́n mọ̀ pé bí ń pọ̀ mẹ́ni kankan o. Bámúbámú ni mo yó. Insecurity everywhere, bloodshedding everywhere. Òmìnira ṣáálà wa ń fẹ́. Tó bá ní kókan wo lè kẹ́ni tákàn ẹ lọ́la. Àwa ò ṣerú ẹnì kankan mọ́. Yé ṣé bí ẹ̀ ń la fẹ́ kán gbọ́. Yorùbá nation, ẹ jẹ́ ká parapọ̀. Àìsí níbẹ̀ òun láì bá wọn sọ̀rọ̀. Àsìkò ti tó. Àsìkò ti tó. Tídí bá ti bàjẹ́ tó nídìí ló máa dà. Ibi tẹ́ bá wà dé adẹ̀ tí fẹ́ padà. Yorùbá o. Yorùbá ronú o. Yorùbá ronú o. Òbí ti jìyà jìyà kọ́mọ lè kàwé. Ọmọ kàwé kò wá ríṣẹ́. Ohun ribiribi tẹ́ tún sọ pé ẹ máa ṣe. Ìyẹn gangan lẹ ò rí ṣe. Tẹ́ ò bá mọ bí tẹ́ ń kó wa lọ, àwa ṣe tán ti padà. Tẹ́ ò bá mọ bí tẹ́ ń kó wa lọ, Yorùbá ṣe tán ti padà sílé o. A ò ṣe mọ́, àwa ń lọ. A ò ṣe mọ́, àwa ń lọ. Ògún ẹ dìde, Ṣàngó ẹ dìde, Ọbàtálá dìde, Alálẹ̀kẹ̀ dìde, lọ́balọ́ba kẹ̀ dìde, Yorùbá ẹ dìde. Tídí bá ti bàjẹ́ tó nídìí ló máa dà wá. Ibi tẹ́ bá wà dé adẹ̀ tí fẹ́ padà. Yorùbá o. Yorùbá o. Yorùbá o. Yorùbá ronú o. Yorùbá ronú o.
Ẹ̀ráyé yín bí, ẹ̀ráyé yín bí, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ̀ ń ṣayé ọmọ yín jàtijàti. Ẹ̀ráyé yín bí gẹ́gẹ́, ẹ̀ráyé yín bí, ẹ̀ráyé yín bí, ẹ̀yin àgbà ilẹ̀ Yorùbá tẹ̀ ń ṣayé àwọn ọmọ yín rádaràda. Ẹ̀ráyé yín bí gẹ́gẹ́. Ẹ̀ráyé yín bí, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá. Ṣé bójú ṣe rí nì tó fi ń jẹ òbí lọ́jà ẹ̀dẹ̀? Ṣé bó ṣe jẹ́ kó máa lọ ní? Ẹ̀ ń ṣe ayé àwọn ọmọ yín jàtijàti, ẹ̀ ń ṣe ayé àwọn ọmọ yín rádaràda. Portable, bá mi gbóhùn sókè, jẹ́ kán gbọ́ ẹ.
Nigeria jaga jaga, Uncle Buhari, Uncle Buhari, Uncle Buhari don scatter everything o.
Ẹ ti da gbogbo ẹrú, ẹ ti da wúrúmọ́ sápọ̀ o. Kú sílé yín is better than kú sílé wa. If you wan die, lọ rè kú sílé Haúsá. You don scatter Nigeria, no money, no fuel, no water, no food. Ah, tálákà dey suffer, olówó sef dey suffer, everybody dey suffer. Uncle Buhari, your regime is too bad o. Your regime no good o. Ah, they don rip us o. You say wetin? Ah, they don rip Yoruba o. Ah, Hausa, they don change money. Na Buhari regime dey change money, everybody no see food chop. Buhari regime, ah, akwai ripping, akwai money kọ́lọ́kọ́lọ́ ẹni sóríire akàn gbogbo yóò ní balẹ̀. Nàìjíríà is sick, I sick, ara gbogbo yóò yá. Only God can settle this matter. Only God can cure our sick.
Wàhálà. Wàhálà. Wàhálà, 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 a má wàá jẹ́ wàhálà ní ilẹ̀ Yorùbá. Wọ́n náà redesign naira note ní gbogbo Nàìjíríà o. We have three tribes: Hausa, Igbo, Yorùbá ní Nàìjíríà. Wọ́n náà redesign naira note. Èmi àti yín lájọ gbọ́. Ní ilẹ̀ Yorùbá, àwọn ìyáálé ilé ni wọ́n ń tu òkò yìí. Ẹ wò ìyáálé ilé.
Ẹ close account mi, ẹ close account mi, mi lọ mọ́. Ẹ close account mi, mi lọ bẹ́ẹ̀ dánwó mi padà. Mi lọ mọ́ o, mi lọ mọ́. Ọmọ mi lọ sí school lánàá, wọ́n lọ lóyún, wọ́n lọ.
Obìnrin yìí tó fi bọ́ aṣọ sílẹ̀ níta gbangba, bóyá àwọn ọmọ ẹ̀ ò tí ì jẹun àárọ̀, bóyá àwọn ò jẹun alẹ́ àná sùn, tó bá mú obìnrin tó mú dignity ẹ̀, tó bá bọ́ sílẹ̀, tó gbé gbogbo tó ń jẹ́, tó fi ń jẹ́ obìnrin, tó gbé síta gbangba, tí òkòkò tó bá ṣe lè ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, tí ò wá sí ojú tì lójú ẹ̀ mọ́, ẹ lọ tún fúnra ẹ̀ dáadáa. Torí obìnrin, torí ọmọ, kò sí tóbìnrin ò lè ṣe. Tọ́wọ́n bá mú wa ń sìn, a lè tú òrò bí tá bá tọ́wọ́n bá ti mú àlà máa bí wọn sí. Torí ẹ̀ la ṣe kí ń bẹ̀rù láti ṣe anything torí àwọn ọmọ wa. Ẹ̀rá ayé ẹ̀yin bí ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eégún aláré ni. A máa ṣó fídíò yìí ìpele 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 lẹ́wọ̀n máa wò. Ẹ bá mi wo daddy yìí náà, bàbá àgbàlagbà, baálé olé oní baálé ilé. Bàbá kò sí tí ebi bá pààyàn lójú ẹ̀, èèyàn á sínwín. Tí ebi bá pa èèyàn, tí ebi yẹn tó jẹ́ original ebi, èèyàn á ya wèrè. Ẹ wo bàbá àgbàlagbà yìí, ó lè jẹ́ gentleman to the core ni nínú family ẹ̀. Bàbá wa bọ́ sí orí counter, owó tó ṣiṣẹ́ ogun ẹ̀ fún at his age, bàbá wa bọ́ sórí counter, bàbá wa wá ń ṣe oríṣiríṣi. Ẹ bá mi wo bàbá, bàbá ẹ sọ̀rọ̀ sókè. Ẹ wo ilẹ̀ Ìgbò níbi tí boys géńdé ọmọkùnrin sọ pé àwọn ti tired. Ó sọ títí débi pé òun ready àti fi ẹ̀mí òun lẹ̀ fún àwọn ọmọ wọn. Mẹ́ta lè pè wá o, à ń bàbọ̀ díẹ̀ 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 díẹ̀. Haúsá, Ìgbò, Yorùbá, Fúlàní ti kún wa, àmọ́ bó ṣe jẹ́, àmọ́ àlejò ọ̀ràn, àmọ́ bó ń ṣe jẹ́ o. Let's say Haúsá, Ìgbò, Yorùbá ló wà Nàìjíríà. Ok, bismillah, àá jẹ́ kó yé yín pé animal farm ní Nàìjíríà, where some animals are more powerful, more important, more equal than others, ó ní Nàìjíríà. Let's say ilẹ̀ Ìgbò ní tí géńdé ọkùnrin sọ pé òun ò kọ̀ tẹ́mi wá lè sọnù, àmọ́ kí ìyá yìí má jẹ àwọn ọmọ òun. Ìyá yìí ti tó gẹ́, I'm tired, I'm tired. Ilẹ̀ ìyá yìí ti tó gẹ́. Ṣé ìyá wa jómi ọbẹ̀ ni? Ṣé ìyá jẹ́ nǹkan tó dáa lára kíyàn máa jẹ? Ìyà ò kí ń jẹ, ìyà ò kí ń ṣe lá fún Abẹ́òkúta, kò jọ kókóró Ẹ̀gbá. Ìyà ò dùn bí àmàlà Ìbàdàn, kò ń ṣe wàràkàṣì lọ́rin. Ìyà ò kí ń ṣe ẹ̀bà pẹ̀lú ẹja tútù tòun edé òun akàn tìlú Èkó. Ẹ wo.
Oga, I ready to lose my life for this matter.
This matter wey dey see ba, I'm ready to lose my life to build the future of my children. We are tired of suffering. Nigeria is messed up. Nigeria has been tumbled upside down. We are tired of nonsense. Somebody will suffer. You will collect a vehicle, balance and carry for 3.2 million. Okay, you are paid up to 2 million or you are paid up to 1.5. Because of this hardship, many people have lost those vehicles. We have
No road, no road, no road, no road. Ó ní wọ́n ń pariwo ẹ̀ níbi bíi pé kò sọ́nà. Ẹ wò ó.
Sir, no road o. Road no dey o. Sir, no road.
Tí wọ́n ń dààmú, tí wọ́n ń fòrò, tí wọ́n ń fìtínà láti rí gbà, ṣùgbọ́n tẹ̀yìn olórí burúkú kan tẹ́jókòó síbì kan tí àwọn bank managers tí wọ́n fi mọ́tò gbé owó tuntun yẹn wá bá yín. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Haúsá la ṣì ń sọ lọ́wọ́ o. Àyà bàrà sórí ẹ̀yin wèrè bank owners, bank managers, pẹ̀lú ẹ̀yin olórí burúkú ìjọba tí ẹnu yín ò ká àwọn tẹgbẹ́ṣẹ́ lé lọ́wọ́ kẹ́ tó fún wọn ní contract báǹkì kò lágrímẹ̀ntì yín ni. Àwọn tó pé ẹni bí ni yín, agreement bí náà lẹ́jọ́ máa ní wọn gbogbo yín. Ohun tó ń bọ̀ yìí, ohun tó ń bọ̀ yìí, agbára yín ò ní ká, wàláì tàláì, ẹ̀mí yín ò ní gbé. Kẹfò kẹsẹ̀ yín tán lẹ̀, kẹfò kẹdẹyẹ. February 25 ló máa sọ bí tí Nàìjíríà lọ fún gbogbo wa. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tí ẹ lè mú ṣòkòtò yín kẹ́ ẹ sán kó le, kẹ́ ẹ sán ọjà yín. Àsúnmí ìgbà tí Sunday Igboho jáde lẹ ti gbárùkù tì ní pé Sunday Igboho ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ mara ṣe rálì ẹ̀ ẹ̀ dẹ̀ support ìjọba Nàìjíríà láti lè kúrò nílùú. Ọmọ tiwa lélẹ́yìí o, ò lè Gumi kúrò nílùú, o ò lè lé. Even he's not doing as Gumi is doing. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe security ni ó yá ìlú kọ̀ọ̀kan ó yẹ kọ́. Sunday Igboho ó lè má join Yorùbá Nation tó bá yẹ pé ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá ẹ ṣe ní gbẹ̀kẹ́ tí fọwọ́ ti lé nígbà tó lọ sí gàngàn kẹ wá organize pé Àmọ̀tẹ́kùn ni o, kíní kan tẹ́kùn ni o, kẹ organize kẹ fi back ẹ up. When federal government say anything, ọmọ tiwa lélẹ̀, wọ́n ń pa wá, wọ́n ń gé wa nínú oko, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwọ̀. Ohun tó ń ṣẹlẹ̀ ní Kaduna lẹ́nu kò ní ṣẹlẹ̀. À ń bọ̀ àti ìdè. Ẹ jẹ́ ká máa wo bó ṣe ń ṣẹlẹ̀ lọ títí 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 tí táwọn ọmọ wa tí wọ́n fi bọ́ta tó ní kálukú fi wá ń pariwo pé ẹ gbà wá o, àṣemọ́ ni o, àṣìgbà o, àṣàwó ni. Ẹ máa wò ó.
Ah, wàhálà ti dé o. Wọ́n ti da géètì rú o. Wọ́n ń fọ́ gbogbo gíláàsì mọ́tò ni wọ́n ń lẹ òkó. Ẹ wò wọ́n ṣe gbé márúwá ṣubú. Wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́ o. Gbogbo ẹ̀ ti dàrú o.
Géètì.
Ẹ ti rí.
Ní tí ẹ ti mọ̀ pé An hungry man is an hungry man.
Gbogbo ẹ̀ ti dàrú.
Tí ebi bá pààyàn débì kan, èèyàn á sẹ́wọ́n. But ẹ kí ẹ mọ́ láì dá, ẹ̀yin kó owó pamọ́, ebi ń pa àwọn kan. Yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò mọ̀ lẹ́yìn, àjàǹtí ele yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn, àjàǹtí ele. Àwọn èèyàn jáde, wọ́n ṣe protest, protest ń lọ, protest ń lọ lọ́tún, protest ń lọ lọ́sì. Ẹgbẹ́ pa nígbà ni o, àníṣe kíní kan ni o, àníṣe àti rọ́kùn tó tu òwò nínú ní South West ni o, nílẹ̀ Yorùbá ni o. Àwọn baálé ilé nílẹ̀ Yorùbá, nílẹ̀ Ìgbò, wọ́n ń tu òhò, wọ́n ń gbé gbogílá gbogílá wọn bọ́ta nígbà tóbìnrin ti ń tu òhò nítorí owó tiwọn tí wọ́n kó sí báńkì. Àmọ́ nílẹ̀ Haúsá lè ní nǹkan ẹ̀ ní gbádùn. Ọlọ́run ọba, ọkàn yóò ní balẹ̀. Tẹ́ ẹ̀ bá ti fọkàn mẹ̀kúnnù balẹ̀, Ìjọba burúkú tó wà ń ta yìí, ọkàn yín ò ní balẹ̀. Àwọn mi ní Buhari bá wí. Àgùntàn Buhari rí sèédù bẹ́ẹ̀ kó tó gbaṣu lọ́wọ́ ẹ̀. Buhari rí wa ní ọmọ ìyá Haúsá kó tó máa lò wá ń lòkulò. Emefiele mọ̀ nǹkan tó ń ṣe with the help and support of Buhari, ipe nothing go happen. Àwọn ọba wọn ti ní àti fún wọn ní oil well àti pa wọn lẹ́nu mọ́. Àwọn ọba wọn mine gold, wọn ti jẹ dòdò, wọn ò lè so dódó. Àwọn olórí wọn fẹ́ di ipò, wọn fẹ́ di president tá à ní gbélẹ̀. Protest tí àwọn tí wá ń ṣe, ẹ jẹ́ ká máa mú ní ẹsẹsẹ o. Ẹ wò ó, protest kan ni ṣèbá àwọn tiwa wọ́n pariwo protest kó tó di pé ó di wàhálà. Wọ́n kọ́kọ́ pariwo káàkiri, ẹ fún wa lówó wa náà. Protest sí ilẹ̀ Haúsá ni. Ẹ bá mi wo tó ń ṣe ń bẹ̀.
Ba ma yi, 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 ku bugi shagu, ba ma yi, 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 ku buge su.
Jẹ́ ẹ rí pé kán yìí tí ordinary tear gas, ajá Buhari mọ ọmọ ẹ tiẹ̀ fún lọ́mú, ó mọ tẹ̀kù ọ̀yá bù mọ́ bùsàn nígbà tẹ́kù ọ̀yà tiẹ̀ tó kọ́ ọmọ tiẹ̀ síta. Iwájú lẹ́dìyẹ máa ń kọ́ ọmọ sí, iwájú pẹ́pẹ́yẹ máa ń kó ọmọ sí, ẹdìyẹ kọ́ ọmọ sẹ́yìn, àṣà gbé lọ. Ẹdìyẹ ilẹ̀ Ìgbò, ilẹ̀ Haúsá, Buhari iwájú ló kọ́ àwọn ọmọ ẹ̀ sí, ó ń back wọn ní back to back, back to back, back to back. Owó tá à ń sunkún ẹ̀ oná ná party yẹn. Wọ́n ti rí wa lámùṣùá ńlẹ̀ Yorùbá, wọ́n ti rí wa ní gọ̀ǹgọ̀ṣù ńlẹ̀ Yorùbá. Kí la fẹ́ ṣe? Ẹ máa náwó nìṣó. Owó tá à ń pariwo ẹ̀ oná ná party. Ṣíò, ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn. Ẹ wá sọ wá di ẹja lẹja ń jẹ sanra, ẹran lẹran ń jẹ sanra. Kìnìún á gbé ọmọ tiẹ̀ sínú ilé yẹn gẹ́gẹ́ bí Buhari á wá lọ sí àárín inú igbó, á lọ mú ọmọ Yorùbá, á pàjẹ fún ọmọ tiẹ̀. Owó ta láàní nílé, owó ta sọ pé à ń jà tí àwọn ọmọ Yorùbá tara ẹ̀ tú òun sí, tí ọkùnrin àtobìnrin tó ń sínwín sí, tẹ́bí ń pa ọkọ, tẹ́bí ń pàyàwó sí, owó yìí ò nílẹ̀ Haúsá. Ẹ bá mi wò ní Haúsá, Central Bank wọ́n gbé owó lọ sí ilẹ̀ Haúsá, lọ ká wọn mọ́nú ilé. New naira note táwọn wà nílẹ̀ Yorùbá ni wọ́n gbé lọ sílẹ̀ Haúsá, tí wọ́n lọ gbé ká wọn mọ́, tí wọ́n lọ fi ń bẹ̀ wọ́n. Àwa ń fi owó ra owó nílẹ̀ Yorùbá ni, à ń fi owó ṣẹ́ owó nílẹ̀ Yorùbá ni. Yet àwọn people ìgbé owó lọ sílẹ̀ Haúsá. Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu lady, ó ní so convenient, pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ làwọn fi ń gba owó. Mo sì máa bọ́ta o. Ẹ bá ní bí kò bí báǹkì ò sí níbi tán wà ní, bí báǹkì ò sí ní àwọn ológbò kan nílé òkè o. Àwọn tó wà ní gbogbo nílẹ̀ Yorùbá, wọn ò rí owó gbà o. Before you write olórí burúkú comment o, before you write olòṣì comment o, àwọn tó wà nílẹ̀ Yorùbá, ní ìgboro Yorùbá, wọn ò rówó gbà ò bẹ̀rẹ̀ ta sínú gbó o. Inú anywhere tó bá community ni àwọn èèyàn tẹ̀ ń wò ní. We buy money in Southwest. Ní North West, ẹ máa gbọ́ lẹ́nu arábìnrin yìí, ó ní tó máa fẹ́, ó ní so convenient dégbé wọn lọ ń ṣẹ́wó wọn díẹ̀díẹ̀ ni. Ó ní ₦10,000 lòún ṣẹ́. Lẹ́yìn tó ṣe ₦10,000, ipò wá ṣẹ́ owó, they will give you ₦200 lórí ẹ̀ extra. Tó bá kó 10,000 lọ sọ́dọ̀ POS ní South West, bóyá 8,500 ló máa gbà àbí 9,000. But ní North, tó bá kó 10,000 lọ, wọ́n á fún ẹ ní 10,000 ẹ, wọ́n á tún wá fún ẹ ní ₦200 sórí ẹ̀ pé o ṣé o, pé o wá ṣẹ́ owó. Are we the same thing? Is this the same law?
Are we running the same thing? Ṣé the same law là ń lò Nàìjíríà? Ẹ bá mi wò kẹ́ ẹ gbọ́ nǹkan tó ń sọ.
Kaduna are being sensitized on the redesigned Naira notes by officials of the Central Bank of Nigeria. As the Apex Bank moves to phase out the old Naira notes, those in the hinterland can now swap their old notes for the redesigned Naira notes.
A lot of the populace are staying in the rural area, and that like you don't have many banks in the rural communities. So we felt that the best way for us for this new currency to reach the common man is to go down to the hinterlands and do the currency swap.
Officials of the bank are encouraging the banked people in remote areas to open bank accounts and embrace e-banking.
In places where we discover that the unbanked people, we try to make sure that they open accounts with the commercial banks. That's why you can see that we have a team of some of the commercial banks with us.
Residents say swapping their old notes for the redesigned Naira notes within their neighborhood is convenient.
I feel joy as I change my own, I get the new naira. If I'm not spend it, I'll go and hide it. Yes. I don't want to spend it now because they say you go spend this one, they will give you the old one, and you don't have account.
To me, it's kind of convenient because I don't get to use my transport. It's just at the neighborhood. You just go there, write down your name, and get your money swapped. Yeah, I was able to swap 10K, and I got 200 naira. Yeah.
To promote financial inclusion, the cash swap service is available for people without bank accounts. The CBN is encouraging rural dwellers to return their old notes before the February 10th deadline. Nice Gabriel, Arise News, Kaduna.
Ẹ ti rí ó máa ṣe ó ṣe o. Tára ilé ẹni bá jalè, ó ṣe là ń wí. Ẹ wá ráyè yín bí báyìí, ẹ àgbálẹ̀ Yorùbá, ẹ wò ó, protest tán ṣe nílẹ̀ Haúsá tí ò mímì tó mì, protest yẹn ló gba ẹ̀jẹ̀ nílẹ̀ Yorùbá. Owó tí wọ́n ń tú ara sí òwò nílẹ̀ Yorùbá sí, tọmọ Yorùbá ń fìtínà, tí wọ́n ń dààmú, tí wọ́n ń fi owó ra owó, that same naira, the same owó òun làwọn Haúsá ń ṣẹ́, tí wọ́n tún fún ọ ní interest sórí ẹ̀ pé kò ṣe tó wá ṣẹ́wó. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ dẹ̀ fọwọ́ lẹ́rán, ẹ̀ ń wò, ẹ̀ ń wò. And you think this is the best thing for you to do, right? You think this is the best thing? Àgbà tí ò kẹhùn sọ̀rọ̀, tó bá yá padà kẹtàn sáré. We are not the same thing. Ẹ lè má ṣe wá ní ẹja lẹja ń jẹ sanra. Ó dàbí pé iṣẹ́ tí ẹ gbóyin ṣe, ẹ̀yin olóṣèlú Nàìjíríà, wọ́n ní ẹ̀jẹ̀ ọmọ Yorùbá ní kẹ́ máa lò bí oṣù méjì méjì, bí oṣù kọ̀ọ̀kan, bóyá ọdọọdún. Tó bá ti di pẹ́, Buhari ti ẹ ti sọ fún Buhari kó bá yín kó àmì wá. Wọ́n ti bẹ̀rẹ̀ sí nípa àwọn ọmọ tí yín lẹ̀ Yorùbá. Wo Buhari ṣé bàbá dọ̀la, gbogbo tí Buhari bá fẹ́ làwọn ọmọ Haúsá máa bá fẹ́. Ẹ má bú àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ má bú àgbààgbà ilẹ̀ Yorùbá. Àwọn ò ní bú yín, ohun tó máa bú yín bọ̀. Tí Buhari bá pa àwọn ẹ̀lẹ́ni pé ó yá, ẹ̀dà wọn ń gi wàláì tàláì, ẹ̀yin ọba wa, ẹ fi adé orí yín, ẹ fi wo, ẹ fi tẹ̀lé màálù. Tí ẹ bá dìde kẹ́ sọ̀rọ̀, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, tẹ́ bá kọ̀ tẹ́ dìde kẹ́ sọ̀rọ̀, ẹ tẹ̀lé màálù láti ìlú yín lọ Kaduna pẹ̀lẹ́sẹ̀. À ń ké fún yín sìn, à ń pariwo fún yín. Kí ni ìgẹ́ fi ṣorí tádùn bí ò fi ṣorí? Must we continue this way? Sunday ọmọ tí yẹn ti lè sẹ́yìn òdì, ojú yẹn á já, ojú yẹn á bó, ojú yẹn á ṣe kí ni mo sọ, ojú yẹn á bó. By the time tí Buhari àtàwọn cabal ẹgbẹ́ Tó bá pàṣẹ fún àwọn ọmọ pé yẹ ẹ bọ́ ọ̀tá ẹ̀dà wọ́n ń gi, wọ́n á dà yín dàkúdà, wọ́n á nà yín nàkùnà, wọ́n á já yín wẹ́wẹ́. A máa fọwọ́ lẹ́wọ̀n báyìí, a máa wò yín ní o, torí ebi ti pa wá, a ní agbára mọ́. Ọmọ Fúlàní ti fìyà jẹ wá, a lẹ́nu àti sọ̀rọ̀ o. Àfọwọ́lẹ́wọ̀n à ń wò ni. Ó ti dolórí dorí ẹ̀ mọ́. Jàforí ara ẹni o, ẹnìkan ò ní kò sí jàfojo mọ́, jàforí ara ẹ ló kù. Torí tó bá délẹ̀, oníkálukú wa máa jàforí ara wa ni, tó pé ẹ ṣe àgbà kẹ wúlò fún wa láti lẹ̀, ẹ ṣe tó tẹ́ wa lọ́rùn fún wa. Tó bá dé, how do we protect you? Gbàtí ò tí ì dogun sìn, àwa nídìí yín kẹ protect wa, kẹ sọ̀rọ̀ sókè fún wa, ṣùgbọ́n ẹ dákẹ́. Okay, alright, àwa ò bínú, àwa àwọn òyìn ni, but ẹ fi ṣírò ara yín. Tó wáyé pé ẹ̀yin lọ́mọ Fúlàní tí Buhari wá ń ṣe bẹ́ẹ̀ yẹn, báwa ṣe jẹ́ ọmọ Yorùbá yìí, ohun tí Buhari ṣe fún àwọn Fúlàní, tó ń pa Haúsá fún wọn, tó ń pa Ìgbò fún wọn, tó ń pa Yorùbá fún wọn, tó bá di ọ̀la lẹ́yìn ọ̀la tàbọ̀ ọ̀la, tí Buhari bá pàṣẹ pé kó tú jáde nínú igbó, kó bẹ̀rẹ̀ sí ní pa gbogbo èèyàn tó wà lórí ilẹ̀ Nàìjíríà, ṣé wọ́n ní bọ́ta? Wọ́n á bọ́ta. Buhari mọ̀mọ́ kẹ̀yìn tí ń sáwọn ọmọ yín ni, torí mọ̀ pé alátẹnujẹ ni yín, jẹgúdújẹrá ni yín, ẹ ti jẹ dòdò, ẹ ní sòdodo, ẹ dẹ̀ bìkítà. Kò bá wá sí school fáwọn ọmọ yín láti lọ, káwọn ọmọ Yorùbá kí wọ́n di àlùmọ́ńjìrì. Àwọn ọmọ tẹ́ ẹ fi abẹ́ tí yín bí, àwọn wà ní òyìnbó tó ń kàwé. Kò bá wá sí hospital fún àwọn Yorùbá láti lọ, àwọn ọmọ tí yín wọ́n wà ní òyìnbó tí wọ́n ń gbádùn. Wọ́n bá máa rí owó tuntun ṣẹ́ nílẹ̀ Yorùbá, kí Haúsá máa gba interest lórí tiẹ̀, kò sí nǹkan tó kàn yín. Àwọn ọmọ tí ń wà ní òyìnbó tí wọ́n ná dọ́là. Àmọ́ jẹ́ kí n sọ kíní kan fún yín: láìsí olówó kò sí tálíkà, láìsí tálíkà kò sí olówó. A jọ ń gbádùn ara wa ni. Bó ṣe jẹ́ nìyẹn. Wàláì, a jọ ń gbádùn ara wa ni. Ẹ ti rí olówó tó kú rí tó jẹ́ pé olówó ẹgbẹ́ ló ń ju jígà? Kò possible. Olówó kan ò ní kú káwọn olówó ọ̀rẹ́ ẹ̀ kọ́ máa wá gbẹ́ kòtò ẹ̀. Ọmọ tálíkà ló máa ju jígà ń bẹ̀. If possible, ọmọ tálíkà ló máa wẹ lówó. Ee, kíní kan kíní kan, gbogbo riot tó ń ṣe, protest tí wọ́n ń ṣe yẹn, ṣá àwọn ọmọ tí wọ́n wà ń bẹ̀? Wọ́n sì ń bẹ̀. Àwọn ọmọ tálíkà náà ló máa wà ń bẹ̀. Ṣá àwọn tí iná pa? Àwọn ọmọ tí yín kọ̀. Àwọn ọmọ tálíkà náà ló máa pa. Ṣùgbọ́n jẹ́ kí n rán yín létí, tó bá di gbàsgbòs, àwọn tí Buhari kó sínú igbó, tó bá họ́dà àwọn jáde, ọmọ tálíkà náà ló máa láyà, ló máa ṣàyà gbangba láti kọjú ọ pé kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀. Àmọ́ o, ǹjẹ́ ẹ ṣe dáadáa sọmọ tálíkà ẹgbẹ́ yín? Wọ́n ní ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀. Ṣe tọ́jú wa o, tọ́jú o, òun lẹ́nì kejì rẹ̀, rántí ṣe rántí wa, òun lẹ́nì kejì ẹ o. Ẹnikẹ́ni tí kò rówó ná, tí wọ́n sì lè fún lówó, òun náà lẹ́nì kejì rẹ̀, rántí rẹ̀. Ṣe fowó rántí wa? New naira note tí wọ́n ń pín, gbogbo ọkàn yìí ni pé tó bá di ẹ kì í ṣe ọba nìkan o, kì í ṣe ìjòyè nìkan o, ẹ̀yin governors wa, ẹ̀yin olóṣèlú wa, ẹ̀yin àgbààgbà wa, gbogbo yín ti lọ́kàn pé tó bá ṣẹlẹ̀ pẹ́, ẹ̀ sá lọ s'Aso Rock. Àwọn bank manager wọ́n máa fi tírélà, wọ́n máa fi rówó tẹ́ máa ná fún yín. Wọ́n á yé yín pé ojú àti owó mọ́ yín lọ́wọ́. Ẹ kó owó sínú Aso Rock báyìí, ẹ ní rí tẹ́ máa fi rà, torí àwọn ọmọ tálíkà wọ́n á dúró àti pé wọ́n á gbé gbogbo àpólàgì tó máa fi fọ́ orí yín. Wọ́n máa retí pé tó bá bí yín kẹ́ bọ́, tó bá bí yín re kẹ́ bọ́ta. Àwọn ọmọ tálíkà wọ́n á ta yín tiná, wọ́n á bẹ̀rẹ̀ sí ní jẹ yín. EndSARS part 2 ó ti lóyún. Ẹ má wà bẹ́ẹ̀ ṣe máa ṣe àtúnṣe láàrin àwọn ọmọ tí ẹ̀yin àgbàgbà ilẹ̀ Yorùbá. Part 2 EndSARS ó ti lóyún. February 25, ọjọ́ ọ̀bùn ló máa sọ tí Nàìjíríà ń lọ fún wa. Part 2 EndSARS ti lóyún, ẹ tí mọ̀, Mo ní kí n rán yín létí ní ẹ lè má mọ̀. Pẹ̀lú tó ń lọ yìí, ẹ̀rí last EndSARS tí èèyàn láì ṣe bí wọ́n ti practice cannibalism ní Nàìjíríà ni. Èèyàn wá ń jẹ èèyàn èèyàn. Èmi ò rí Ọlọ́run rí o. Èèyàn ń jẹ èèyàn, wọ́n wá ta àwọn ọlọ́pàá tì ná, wọ́n wá yan wọn jẹ. Ṣébi ló tó bẹ́ẹ̀ yẹn ni? Ìmí ilẹ̀ tún ra wọlé, ìmí ilẹ̀ tún ń roko ẹ̀bọ̀ yìí, ìmí ló tún ń bọ̀ yìí. Kí ló dé? Kí ló ń ṣe yín? Kí ló dé? Kí lẹ fẹ́, ìyá àgbàgbà ilẹ̀ Yorùbá? Kí ló mú ilẹ̀ ní dání? Kí ló tẹ̀ lè sọ̀rọ̀? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Ẹ ṣàlàyé fún ẹ, jẹ́ ká mọ ibi tá à ń lọ. Tí ó nìkan tẹ tí wọ́n fi dè yín mọ́lẹ̀ ni, àbí greediness, selfishness yìí náà ló tó lè? I don't understand. EndSARS part two, ó ti lóyún, ó ti lóyún. Saheed Òṣùpá ti sọ̀rọ̀. Ah, Saheed Òṣùpá ń kọrin, ọmọ ni Saheed Òṣùpá. Ó ní lóòótọ́ yìí ò lè bá ìjọba jà, kéèyàn win ìjọba. Ó ní àmọ́ Òṣùpá Saheed, bá mi sọ̀rọ̀ sókè, bóyá wọ́n á gbọ́ ẹ.
Òṣùpá gíran níran gíran níran, ọmọ líle ní bàbá pàwèrè wo kó rí pé ya wèrè ṣì wà. Ìjọba nìkan ló lè dáṣà, kò sí wèrè o, kò séèyàn tó lè bófin jà kó mú jẹ. Ó tọ́ níjọba jà wá tán ṣèjọba lórí ẹ̀ lọ, ṣùgbọ́n jọba Ọlọ́run lójú gbogbo ìjọba lọ. Tẹ́bà ṣe dáadáa tẹ lọ́ńdàṣà, kò sí wèrè o. Tí mẹ́kúnnù dáṣà kan máa wò yín níran, n tó máa béèrè lọ́wọ́ yín àgàjẹ̀mí yín lọ. Òṣùpá gíran níran gíran níran, ọmọ líle ní bàbá pàwèrè wo kó rí pé ya wèrè ṣì wà. Ìjọba nìkan ló lè dáṣà, kò sí wèrè o, kò séèyàn tó lè bófin jà kó mú jẹ. Ó tọ́ níjọba jà wá tán ṣèjọba lórí ẹ̀ lọ, ṣùgbọ́n jọba Ọlọ́run lójú gbogbo ìjọba lọ. Tẹ́bà ṣe dáadáa tẹ lọ́ńdàṣà, kò sí wèrè o. Tí mẹ́kúnnù dáṣà kan máa wò yín níran, n tó máa béèrè lọ́wọ́ yín àgàjẹ̀mí yín lọ.
Ó gbogbo wa ló máa jà. Ṣé ti gbọ́ ohun tó ń bọ̀? Apá ìjọba ò ní ká. Nàìjíríà kọ́ ní number one o. Ó ṣẹlẹ̀ ní Sri Lanka, ó ṣẹlẹ̀ tí ò Sri Lanka, ó ṣẹlẹ̀ káàkiri àgbáyé. Fúnra ara yín báyìí lẹ lọ gbé Buhari wá, lẹ́ni kí Buhari wá dáná sí Nàìjíríà. Buhari ti kọ́ná sí Nàìjíríà. Ẹ kó àwọn àmì yín síta, ẹ kó ọlọ́pàá yín síta. Ẹ mọ̀ pé ọlọ́pàá àtàmì yín wọn ò pọ̀ táráàlú. Tébi bá pa tálíkà, á jẹ olówó. Tébi bá pa olówó, màmá bóyá olówó yín, bóyá àwọn owó tẹ kó sínú ilé, bóyá ẹ máa bù wọ́n ṣán ni. Àwọn dollars tẹ kó pamọ́ tó ń bàjẹ́ yìí, àwọn dollars tẹ kó pamọ́ tí gbogbo ẹ̀ ń fọ́ lójú yìí, má máa wò ó, bóyá ẹ máa káwọn dollars yẹn sínú ilé, ẹ kó wọn sínú abọ́, ẹ sọ wọ́n di ẹran, ẹ kó wọn sínú pot, ẹ bẹ̀rẹ̀ sí ní jẹ wọ́n. Bóyá ẹ dẹ̀ máa ta wọ́n ti náà ni, kẹ bẹ̀rẹ̀ sí ní jẹ wọ́n. Bẹ́ẹ̀ dẹ̀ máa gún lódò, tẹ máa lọ́lọ́lọ́ ni, tẹ máa fi máa fọ́ ẹ̀kọ́ mu yẹn, tẹ bá rí ẹ̀kọ́ rà. Tí yàrá jẹ mọ́ tálíkà tán, á padà jẹ olówó. Private jet yín lẹ gbójúlé, ẹ fò kẹ máa sá lọ. Ṣèbí school ọ̀bọ lẹ lọ, school ọ̀bọ, school monkey lẹ lọ. Ẹ lè fò, ẹ fò kẹ gbé eré, kẹ máa sá lọ. Ìyá yín ò ní jẹ ẹlòmíì, ẹ jẹ ìyá yín, ẹ mu omi sí. It's not a threat, never, never a threat. Bẹ̀tì nǹkan tẹ́ ń pè lu ẹ̀ yìí, tẹ́ ń pè lu ogun yìí, ẹ ò pẹ́ ẹni àwọn tó ń guard yín, ẹ ti bá ẹ ti ṣe gbóra fún wọn, ẹ ti ṣe kí n gbọ́dọ̀ dà yín. Ọ̀dàdà má dà mí kì í ṣojú ogun tó dolórí dorí ẹ̀ mú. Àwọn tí Buhari kó sínú igbó, ṣùgbọ́n wọ́n ti rí àwọn kan nílà látẹ̀, wọ́n ní wọ́n ti rí wọn nílà látẹ̀ nílẹ̀ Yorùbá. Ojú ẹ̀yìn á bò. Kí ni mo sọ fún yín? Ojú yín ó máa bó wó. Èmi kọ́ ni máa bá yín jà. Àwọn tẹ́ ẹ̀ ń febi pa, Ni wọ́n á ta ẹsẹ̀ yín, wọ́n á fa ẹ̀pọ̀n míì nínú yín báyìí, wọ́n á ta tiná. Ẹ sọ gba àwọn èèyàn di cannibals. Ẹ̀pọ̀n yín báyìí máa fa lélẹ̀ tí wọ́n á ta tiná. Ẹ̀yin ọlọ́múgèlè mọ̀ àtẹ̀yìn tẹ̀ ń kàǹpé fún wọn náà, wọ́n yìí máa ta ọgbọ yín tí wọ́n máa jẹ yín nì, because ẹ ti fi ebi, ebi èèyàn ń jẹ èèyàn, èèyàn ń jẹ èèyàn. Subhanallah. Ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run ọba. Bó ti wù kó kéré báyìí kó mọ, ẹ bẹ̀rù Ọlọ́run. Mo wí tèmi náà o. Yorùbá Wuyì lórúkọ mi. Yorùbá Wuyì, Yorùbá gba, Yorùbá gbáskì ó ní orúkọ mi. Àní kó àgbákò, àní ṣìrìn o, àní dààmú. Tẹ bá ti wo tán, akálòlò, ajátọ́, onítáìtàn, whatever you like, call me. All I know ni pé ní gbogbo ọ̀rọ̀ tí mo ti ń sọ fún yín, ká ní gbogbo ọ̀rọ̀ tí mo ti sọ fún yín tẹ́lẹ̀, ká ní gbogbo ẹ̀ 10 péré ni, mo sì ń dúpẹ́ pé at least yìí tí ò tí wá sí mo ṣe nínú 10 yẹn, bóyá méjì tó dẹ̀ sọ pé tó guarantee wà pé méjì tó kù tí máa wá sí mo ṣe. À ń sọ fún yín o, àwí fún wọn tó o, àwọn náà ò gbà o. Kẹ ṣèlú dáadáa, kẹ má fi ibi pa àwọn mẹ̀kúnnù o. Ẹ̀yin lẹ ò gbà, ojú yín àjà, ojú yín àjà. Ọmọ ọ̀dọ̀ ìlú òyìnbó, come back to Nigeria. If you will tell me come back to Nigeria, go and tell Aisha Buhari. Yes, tí Aisha Buhari bá síwájú lẹ́nu pé òun ti di ẹrù òun o, òun kò ń Dubai o, òun come back to Nigeria o, tó bá jókòó sí Nigeria fún one year, fún ọdún kan, tí Aisha Buhari ò kúrò Nigeria, I promise you I will come back. Tí ìyàwó president má lè sá kúrò Nàìjíríà, who am I? Ìyàwó president tó ní full security tí wọ́n ń tẹ̀lé lọ́tún, tí wọ́n ń tẹ̀lé lọ́sì, who am I? Tinubu ní tóun bá wọlé, Nàìjíríà máa tú. Bàbá Ayọ̀ Adébánjọ, Pa Ayọ̀ Adébánjọ, Tinubu ní how many years ní Tinubu? Ó ní 71 àbí 71, 71 years old man. Ó ní tóun bá wọlé, Nàìjíríà máa, ó ní àwa la gbé wọn débẹ̀, àwa la máa gbé wọn kó bẹ̀, a máa dìbò, a máa wọlé, gbé bla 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 whatever. Now Bàbá Adébánjọ sọ pé tí Òbí tẹ́rẹ́rẹ́ ń tẹ ò bá wọlé, is either Nigeria will bend or Nigeria will break. Ah, wàhálà dé o. Àtíkù ní tóun ò bá wọlé, ó ṣàgbà kó máa ṣe Nàìjíríà. February 25th will decide for us if we will still have Nigeria or Nigeria is no more. But it's better, ẹ̀yin àgbàgbà ilẹ̀ Yorùbá, kí ẹ máa pa ọmọ tí yín mọ́ra nísìnyí o. Ẹ máa tọrọ ìdáríjì lọ́wọ́ àwọn ọmọ yín o. Ó lè má jẹ́ gbangba, ó lè jẹ́ kọ̀kọ̀. Ìmọ̀ràn mi lélẹ̀, ìmọ̀ràn ọmọdé ni, torí mi ò kì í ṣàgbàlagbà. Ẹ máa mú ọba, ẹ máa mójú àwọn ọmọ yín mọ́ra, ẹ máa fà mọ́ra ń kọ̀kọ̀ o. Ẹ̀yin tèmi, yìí tẹ́ bá rí lórí ọ̀rọ̀ tí mo sọ, bí mo wíire, ẹ bá mi kọ síbẹ̀. Tó bá kù díẹ̀ káàtó náà, ẹ bá mi kọ síbẹ̀. Ẹ jẹ́ kí n rí nǹkan tí mo bá sọ, ibi tó bá dúró lára tí, ibi tó bá gbà lára tí. Ṣé mo wíire ni? Ṣé mi ò wíire ni? Ṣọ́rọ̀ tó wà, ẹ bá mi tẹ thumb up, ẹ kàn wẹnu mi, tẹ má wẹnu mi. Tí n bá wíire, ẹ ṣe ní thumb up. Tí n bá wíire, ẹ ṣe ní thumb down. Comment section yín, ẹ kọ síbẹ̀. Ó wíire o, ọ̀rọ̀ ló ń sọ. Yes, I have been reading my I've been reading your comment. I have been going through the comment section. Thank you. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo dúpẹ́ for applauding me. Ah, Yorùbáwùyí á dáa fún ẹ bóyá gbé information yìí wá fún wa. Yorùbáwùyí ó ṣe, Yorùbáwùyí ó ṣe kíní kan nìkan. Thank you so much. Ẹ wò, mo really appreciate. Ẹ wò, ìkúnlẹ̀ mi máa rè o, ẹ ṣeun. Ìkúnlẹ̀ mi máa rè o, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ bá mi subscribe sí YouTube mi, torí Facebook ń ṣe pàlàpàlà bó ṣe wù ú. Ẹlòmíì tó bá rí lórí Facebook tí mo ṣe live show lọ́wọ́, a ní Yorùbáwùyí, ẹ kú jọ́ mẹ́ta o, kí ló dé tẹ̀ ṣe show? Many people are calling me, Yorùbáwùyí, kí ló dé tẹ̀ jáde ṣe show? Mo kúkú ń ṣe show, mo Facebook ń dára ni. Èyí tó bá subscribe sí YouTube channel, ẹ máa rí notification.
Ẹ má wàá gbàgbé láti tẹ notification bell yín, ó wà lẹ́gbẹ̀ẹ́, ó dàbí bell báyìí, ó wà lẹ́gbẹ̀ẹ́. Ẹ tẹ notification bell yín, tí má ti jáde àbí mo post on the normal ground, ẹ máa rí wò. Ẹ ṣeun, I love you. Àtúnṣe wa kù, ọmọ yín, olólùfẹ́ yín, pàdí yín. Yàrá yẹn, ẹ̀yin ìyá arúgbó yẹn, pàdí mi ní ẹ̀yin ìyá àwòrán. Mo ti ní pàdí púpọ̀, àwọn màmá màmá máa pè mí, "Yorùbá wuyì, alpha, Yorùbá wuyì, kí ló ṣẹlẹ̀, ọmọ mi olóríire ilé kan?" Àwọn bàbá bàbá, ah, many fathers, bàbá kú, bàbá kú, bàbá ti yapa, ìyá ti yapa, uncles ti yapa, brothers ti yapa. Oh, I love you so much. Ìyá kan lèmi ní last born àwọn ẹlẹ́yìn. Mo really appreciate mama yìí. She will call me every time, "Ọmọ mi, ṣé dáadáa ló wà? Pẹ̀lẹ́ pẹ̀lẹ́." Mama, I mo appreciate you. She's gonna be 90 in March. If she's celebrating it, I will invite you guys. Kí wàá lọ́wọ́ mi jẹ rice lọ́dọ̀ grandma, grandma tó fine, tó young, tó sẹ́lẹ̀ńkẹ́jọ. God bless you. I love you so much. I never pray for war. Ogun ò dàbí iyán, ogun ò dàbí àmàlà, ogun ò dàbí ẹ̀kọ. Every time my heart beats faster. Tí má ti rántí Nàìjíríà báyìí, bí heart mi ṣe máa ń beat ni. I send owó sílé, àwọn èèyàn rówó gbà. Àwọn èèyàn ń lament. I send owó sílé, ẹ tó lówó kò ẹ tó lówó. Wàhálà, gbogbo wa pátápátá ti di the same o. 5 million ló wà lákàntì mi, 100 million lákàntì mi. Ẹni tó ní ₦1,000 lọ́wọ́, ó ti wá di ẹni tó lówó lọ́wọ́ ju ẹni tó ní 1 million báǹkì lọ, because owó ẹ̀ tó wà ní báǹkì kò wúlò. Ẹni tó ní cash tiẹ̀ lọ́wọ́ ló wúlò. Mo máa ń sọ fún yín, no champion forever o. Ó dẹ̀ pẹ́ mọ̀, no champion forever. Ẹ tí ní tó ṣẹlẹ̀ ń sìn, ọmọ yahoo ló ń rèdí tẹ́lẹ̀. Ẹ ọmọ yahoo náà, POS come, aṣẹ́wó fún mi lé. Ọmọ yahoo ló ń gbọ́ ìyàwó àwọn POS tẹ́lẹ̀. Table ti tán, àwọn ní POS náà ń gbẹ̀yàwó yahoo ní sí. Kódà ibi táwọn bọ́rọ̀ lọ yìí, ó ní POS ó sì máa gbẹ̀yàwó governor mi tó bá dójú ẹ̀tọ́ tó ready tán, tí àwọn tó ń gbé owó lọ fún àwọn governors nínú ilé wọn, táwọn ọmọ ayé bò ń bá àwọn tó gba gbogbo ẹ̀ lọ́wọ́ wọn. Wàláì, ó ní POS àgbẹ̀yàwó governor. Ẹ wo, I love you so much. Bye bye. Thank you so much.
Yes, I'm currently at Sterling Bank, Bank Road, as part of this monitoring compliance with the guidelines by CBN. They have 6 million, which they've collected from the branch for almost 2 weeks. They've not disbursed any. They said they're here to configure their ATM. I do not know why that. And I brought the attention to the penalty clause of 1 million per day because they have five ATMs here. And so there's nothing stopping them from keeping. They don't have any reason for keeping this money. The zonal service manager, what's his name again? Tunde Onipede promised that by 10 a.m. latest tomorrow, because I told him by latest 10 a.m. I'll be here. And I want to see this machine dispensing this money. This is, what's your name? Olumide Olabi, service manager Ado. And you? Okay, my name is Owe. I'm a deputy director of CBN, right? Bye.
Thank you.